Káalẹ́ nínú ilé yìí o. Kí ọkùnrin, mo sì kí obìnrin, kọ́mọdé, mo sì kí àgbàlagbà. Oòduà gbè wá, a kú gbélé, kò easy o, ọmọ ìyá, kò easy tá bá ń tanra wa jẹ ni. But lábẹ́ gbogbo ẹ̀ náà, ọpẹ́ ní f'Olúwa tó ní ká wà nínú àwọn tí ó sì dá sí di ọjọ́ ìní. Ẹ ọmọ ìyá mi, kò sí nǹkan tí mo fẹ́ sọ, nǹkan méjì tí mo fẹ́ sọ nípa ẹ̀ o. Tó jọrọ nípa àrùn tó ń jà káàkiri lọ́tùn lósì yìí náà lọ. Ó real o, ó real o, ó real o, ó real o. A ti ń gbọ́ lọ́tùn lósì. Ó jẹ́ pé àtẹ̀tí rí yàn rí sójú. Àmọ́ ìròyìn tá a ti ń gbọ́ lókèrè ní China, ní Italy, ní Saudi Arabia, ní Israel, ní Lamẹ́ríkà ni. Yóò lásán gan, ó yẹ kó tó nǹkan tí gbogbo wa fi gbàgbọ́ pé lóòótọ́ ni kíní. Tá a bá gbàgbọ́ pé lóòótọ́ ni, kí ló yẹ ká ṣe? Ṣé yẹ ká mọ wúra wa ràn ká fi jì sọ́fìn rẹ̀ ni? Àbí ká máa ṣe tó yẹ, ohun tó tọ́ àti tó yẹ láti fi prevent tá à ń pè ní àrùn COVID-19 yìí? My brothers and sisters, gbogbo wa náà la mọ̀ pé by now, fífọwọ́ wa regularly, give social distance, wọ́n ṣe ní ká máa wí. But ìgbà tí ẹ ti ń gbélé, ṣe bí mi àti ìyàwó mi àtàwọn ọmọ àtàwọn ọmọ mi ló máa wà nílé. Oníkálukú ti ń gbélé. But nevertheless, prevention is cheaper than cure. Please try as much as possible láti protect ara ẹ̀, ó ṣe pàtàkì. Ìyẹn case one. Number two ni pé àwa lé, kí la fẹ́ jẹ, kí la fẹ́ mu, kò easy o. Then ẹ má jẹ́ á parọ́ tanra wa. Má retí ìjọba o. Má retí ìjọba rárá, rárá, rárá. Péjọba ń bọ̀ wá yẹn, gbàgbé yẹn, story ni. Kò kí ń ṣe ní kékeré ṣáà ẹ̀yìn mi jàre. So pé ìjọba ń bọ̀ wá, ìjọba ò wá o, ìjọba ò wá o. Ìwọ níjọba rẹ o, ìwọ níjọba rẹ. Tó bá lè ṣe láti make ara ẹ happy níwọ̀nba àtàwọn family ẹ, kó ṣe. Wọ́n wò pé ìjọba kan ń bọ̀, ìjọba kan ní wá bẹ́ẹ̀. Báwo ló ṣe fẹ́ ká pín wọ́n kàn? How many people ló ní BVN or how many people ló ní bank account? Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ bẹ́ẹ̀. Èyí tó ṣe pàtàkì jù ó ní pé wọ́n ní ẹni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lọ́mọlàkejì ẹ̀ o. Àsìkò yẹn ládẹ̀ wá yìí. Ó wà ní Bible, ó wà ní Quran. Ó fẹ́ ó kọ̀, gbogbo ẹ̀sìn tó bá ń sìn, at least ẹni tó bá súnmọ́ ẹ, tó bá rí pé Ọlọ́run tún gbé ọwọ́ tiẹ̀ sókè díẹ̀ ju tiẹ̀ lọ, ṣèrànlọ́wọ́ fún tó bá ní ìrànlọ́wọ́. Tó bá ní rice àpò 2 ní, kódà kó ṣe agolo 2 àbí 3 ló bá lè yọ fún, fi ìrànlọ́wọ́, ìwọ náà dìjọba láyé rẹ̀ ni. Mo fi Ọlọ́run tó dá gbogbo wa, mo fi bẹ̀ wá. Kò sí nǹkan kan tẹ́nìkan lè ṣe fẹ́nìkan for now ju pé ìwọ̀nba tó bá ní tí ò ní pa ẹ́ lára o ṣe. Ọlọ́run bá tí máa ń gbé wá, tí máa ń gbéyàn borí gbogbo nǹkan, níta láburú yóò gbé wa borí ẹ̀ láìpẹ́ láì jìnnà. Wọ́n á pè wá padà sẹ́nu iṣẹ́. A gbọ́ lálẹ́ yìí ní 29 tí Mr. President sọ pé kí gbogbo wa yẹn ká lọ jókòó lé, total lockdown. Kò sọ́jà o, àrọ́jà jẹ. So kọ́lọ́n kó ṣàánú wa. Èmi ọmọ lọ báyìí lálẹ́. Tí tó bá di láàárọ̀ ọ̀la, ẹ jẹ́ ká pàdé lórí YouTube page mi. A máa sọ kúkúrẹ́rẹ́. Ẹ ṣé gan. Ó dàárọ̀. Oòduà.